Tẹsẹ̀ lébọ̀, yahoo ni babaláwo.
Kasi K, life no be easy. As I keep on saying. Ghana, Naija, Naira Marley, let's do this. Okay. This hot sunny day, me kwada adeɛ, ɛnyɛ mo nya mpese nya beteɛ. Obi kura mpo se gya krante nanso yɛade yi suma kodopuro suma nwɛ. Ɔbɔfoɔ pɛ nam ti na do okura tuo. Me ne Naira Marley adwale asi town. Ghana girls King Solomon okura sulo kyale gay bi mahu no ma me hyɛ ne down. Ɔbaa paa ne ne Coca-Cola shape so ɔda me so da air strong me nsɔle bi mu. Ɔma makae madamfo ɛyɛ pono bi mu ne yɛ kɔteta sɔle meka wo si boho bi mu. Mr. Beck wo dɔ no atɔ makoma so. Bisa me question biara na me ne meyi wa no. Sɛ wokae de Yesu ka kyerɛ ɛyɛ Peter no ma me ne wo nkɔmmɔ baa ne yɛ meyɛ baako. Sɛ wɔdɔ pa yɛ dɛ ɛwɔ nteaseɛ anɔpa ho yɛ fɛ ɛyɛ aboterɛ osuba no so yɛ gyɛ saa pɛpɛɛpɛ yɛbɛwe nklanteɛ wɔ asuo dɛntɛ. Ɔbaa tem ase na mefa nkɔ kyerɛ abusua Onyame na ayi wo nti mɛɛsɔ sɛ ɛwisia kane ne yɛ sɛ wokɔ awa da yɛ ebisa ne so woampene deɛ ade sɛ ɛkɔ ne sei a.
Josopi, Sopi, Kirikiri Josopi, Kirikiri Josopi, Josopi, Sopi, Ìkòyí prison Josopi, Ìkòyí prison Josopi, Josopi, nínú sẹ́ẹ̀lì FCC wọ́n Josopi, wọ́n Josopi, Josopi, tó bá níyàwó ńlẹ́kọ̀ọ́ Josopi, Sopi, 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 bọ̀dá yìí Josopi, bọ̀dá yìí Josopi, Sopi, Sopi, abẹ́yìn náà Sopi, abẹ́yìn náà Sopi, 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 single fella Josopi, single fella Josopi, Sopi, má lọ lo homo tó bá lọ Sopi, Sopi, ṣòdowó mọ̀, ó wá sọ pé ò mọ̀ náírà, ó wúwo lọ́wọ́, ìwọ ṣàṣẹ sí náírà, ajá fẹ́ dènà dẹ́kun, kékeré ẹkùn máa ṣẹgbẹ́ ajá, wọ́n bẹ́ẹ̀ ni, má fọ̀ àwọn náà fẹ́ wàhálà, I just want make mama proud, they want to make mama cry, mama you gonna cry no more, tẹ́ bá sunkún gan ẹ sọkún ayọ̀, ẹ bá ń jókè bá ń yọ̀, ọ̀rọ̀ mi já sáyọ̀, high life, inside life, do what I want 'cause it's my life. Inside life, inside, no to the five life, inside life, inside, no to the deeper life, deeper life, inside life, àwọn kan jẹ́ ìyà, àwọn kan chop life. Inside life, inside life, àwọn kan ṣe gbé, àwọn kan jẹ́ wà. Josopi, Sopi, Kirikiri Josopi, Kirikiri Josopi, Josopi, Sopi, Ìkòyí prison Josopi, Ìkòyí prison Josopi, Josopi, nínú sẹ́ẹ̀lì FCC wọ́n Josopi, wọ́n Josopi, Josopi, tó bá níyàwó ńlẹ́kọ̀ọ́ Josopi, Sopi, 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 bọ̀dá yìí Josopi, bọ̀dá yìí Josopi, Sopi, Sopi, abẹ́yìn náà Sopi, abẹ́yìn náà Sopi, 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 single fella Josopi, single fella Josopi, Sopi, má lọ lo homo tó bá lọ Sopi, Sopi.
This is Ghana, Naija.